Èyí ga o. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, ó ti dẹ́rù bà mí báyìí. Ṣé wọ́n ti conquer wa? Kọ́ má conquer wa, kọ́ má conquer wa, tí gbọ́ ọ̀pọ̀lọpọ̀ wa ń pariwo láti bí ọdún mélòó. Ṣé wọ́n ti conquer ilẹ̀ Yorùbá bó ṣe conquer àwọn Haúsá báyìí? Ah, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kó ọmọ ní school. Ọ̀yọ́ State dẹ̀ dákẹ́ rẹ́rẹ́rẹ́ síbẹ̀. Wọ́n dẹ̀ pretend bẹ́ẹ̀ ni wípé nǹkan tó ṣẹlẹ̀ yẹn is a normal thing, oríire ni fún wọn. Wọn ti ríro, aráàlú ò ríro, àwọn tó ń ṣèjọba gan ò ríro. Àbí èèyàn ò mọ̀ wípé màkànmákàn lóye kàn ni? Wọ́n ní oyè tó kan ara wọ́gbó pẹ́ títí àkàrà ẹ̀dẹ́. Oríire Local Government ní Ọ̀yọ́ State níbẹ̀, ó ní wọ́n ti lọ kó àwọn ọmọ ní school odidi mẹ́ta ní ọ̀sán gangan. Tẹ̀dẹ̀ rí wọn tó gbé bike títí dìsín, gbogbo ẹ̀dẹ̀ dákẹ́ rọ́rọ́rọ́, ẹ̀dẹ̀ dákẹ́ síbẹ̀. Kò sí protest, kò sí kankan láti pariwo sáràlú, láti pariwo sí ìjọba. Ẹ kàn dákẹ́. Wọ́n tún ti ṣe test test àti wá máa kó ọmọ ní school. Wọ́n rí pé ti dákẹ́, kò sí kankan tẹ́ ṣe. Eléyìí tán ti ṣe tán ti rí pọ́n wà successful. Ẹ kàn máa wò pé bó ṣe máa máa lo bẹ́ẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn. Ẹ̀yin abiyamọ tó bóyá torí ọ̀pọ̀lọpọ̀ òbí ó dẹ̀ pé ẹ̀mí yín ẹ dẹ̀ pé ní extra life kan síbì kan, ṣùgbọ́n èmi àti yín ti fẹ́ ní problem. Ẹ̀yin ìyá yẹn àtẹ̀yin bàbá yẹn, èmi dára àti yín àti fẹ́ máa ní problem, torí ọ̀pọ̀lọpọ̀ yín máa gbé yín ré ní orí show yìí. Màá ṣe show, máa máa rọ òjò èpè lé yín lórí. Ẹ̀yin abiyamọ, ó dàbẹ́ ni wípé kò sábiyamọ mọ́ nílẹ̀ kó o tó àjíire. Ó dẹ̀ pa abiyagba ló kù. Ẹ̀mí yẹn dẹ̀ wá ṣe bẹ́ẹ̀ ni wípé tán bá ti pa èyí tán bá ti pa lára yín, ẹ ní extra life kan bì kan tẹ́ máa lọ yọ, tẹ́ máa repair ẹ̀, tẹ́ máa fix ẹ̀ padà. Ẹ wo àwọn ọmọ tó kú lọ, wọ́n pa lára àwọn tíṣà. Ẹ wo principal, ẹ wo àwọn tíṣà bó ṣe ń sunkún ní terrorist den. Yet Ọ̀yọ́ State dákẹ́ bẹ́ẹ̀ ni wípé kò sí nǹkan tó ṣẹlẹ̀, is a very normal thing. Shame on you! Ṣe bẹ́ẹ̀ tí ẹ lẹ́ láàrẹ Ọ̀nà Kakanfò, apàrẹ Ọ̀nà Kakanfò kan wájà fún gbogbo ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní àfitán bá ṣígun. Ok, Aláàfin Ọ̀wọ́adé bàbá wa ti ṣígun ní last month. Wọ́n ní kán go ahead. A dẹ̀ rí Aláàfin lọ́dọ̀ bàbá wa Tinubu. Gbogbo wa la mọ̀ wípé torí ọ̀rọ̀ Gani Adams òun ni bàbá wa Aláàfin fi ń lọ sọ́dọ̀ bàbá Tinubu. Àdẹ̀mọ̀ kan tẹ́ gbọ́n bẹ̀, ṣùgbọ́n àbálọ àbábọ̀ ẹlẹ́ṣígun fún ibà. Ǹjẹ́ ó yẹ kẹ́ ẹ fi orí àpèrè Aláàfin of Ọ̀yọ́ kẹ́ ẹ fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, kí ibà dẹ̀ máa ṣe fídíò every minute, every second, pẹ̀lú ijó àtorin, pẹ̀lú ọmọ ogun tó lọ ṣáà nínú hall, tí ibà dẹ̀ ń sọ ní gbogbo show wọn wípé àwọn ní 500 million ọmọ ogun, kẹ́ẹ̀kan sọ pé hey, ó ti yá ni? Ní ìlú Ọ̀yọ́, wọ́n máa kó yín láti, ó máa ti pẹ́ tó ti ń kó yín tẹ́ máa ń dákẹ́, ṣùgbọ́n láti ìgbà tí Gumi ti wọ Ọ̀yọ́, tí àwọn awo Gumi, àwọn èèyàn òfò tí wọ́n ti gbé Gumi wá tó jó tì wọ́n, àwọn apààyàn tẹ́ ẹ rò wípé ènìyàn ni wọ́n, tán fi nǹkan kékeré tán fi bojú, tó jẹ́ wípé àṣẹ àpààyàn ni wọ́n, àṣẹ fanatic ni wọ́n. Wọ́n fẹ́ gbàbọ̀dé Boko Haram. No Western education in Yorùbá, in Ọ̀yọ́ State. Wọ́n fẹ́ wá gbàbọ̀dé ẹ̀. Gbogbo wọn tán díje, majority wọn, ẹ mọ̀ nǹkan tó ń béèrè fún tó fi lọ gbé Gumi wá, torí mi ò rí pé olóríire èèyàn kan wà nínú Nàìjíríà ta ní Gumi òun wáyàn tóun fẹ́ bá rìn, tóun fẹ́ fẹ̀gbẹ́ kàn, káwọn èèyàn nífọ̀rẹ́ rẹ̀ hàn mí kí lè mọ irú èèyàn tó jẹ́. Tá wá jẹ́ pé irú Gumi tí gbogbo ayé àtọ̀run tó ń sá fún nínà tí ń bẹ, èèyàn mélòó lórí tó bá Gumi ṣe? Ibo mélòó lórí tí Gumi tán ti ń ṣe nǹkan tó rí, tí Gumi tán ti ń hug ẹ̀, tán ti ń ṣe, "Hey, good leader, rankadede, rankadede, rankadede"? Everybody ń pẹ́ra lára ẹ̀ pé ẹ má kà mí mọ́, ẹ má kà mí mọ́. Ṣùgbọ́n ẹ̀yin kan ẹ finú fídọ̀, ẹ gbére wá, torí ó ti pẹ́ tẹ́ ti jọ ń ṣe tipẹ́ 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 tipẹ́. Bọ́n ṣe wá kó yín lọ́yọ̀ọ́, mo rò wípé ó yẹ kẹ́ list gbogbo àwọn awo Gumi, kẹ́ ẹ bójú wọn jẹ́, kẹ́ ẹ sọ fún wọn wípé oníṣẹ́ wọn jẹ́, ṣùgbọ́n gbogbo yín dákẹ́. Ẹ má worry. Ẹ kalẹ́ lẹ́ẹ̀kan sí, ẹ kalẹ́, ẹ kalẹ́, kalẹ́. Àjíǹde ara máa jẹ́ fún gbogbo wa o. Ibo ni ká ti bẹ̀rẹ̀ yìí gan báyìí? Ọ̀dà.
Aida Osi Temitope Mary. I'm from Ibadan. I'm working at First Baptist Church, Ogbomoso, Yawota area. Yesterday, the people of the young people came to our school and we are being kidnapped, both the teachers and the children. We are all here. We need help from the federal government and the state government, both the church, First Baptist Church, Yawota, and the community. We need your help so that these people will release us. Please help us. Please help us. We need help from our president.
Ẹ ti rí alẹ́ máa gbọ́n, ẹ máa ṣe bí màálù gbúù. Ó tún nídìí help. Federal nìkan ló ń darúkọ. Federal government, we need help. What happened to your state? Kí ni kí tiẹ̀ ní nǹkan tẹ́ fẹ́ pé governor yín fún ganan, ẹ̀yin aráàlú? Torí ọ̀rọ̀ yín ti mú fúnra dání níbi tàbádé, kò dẹ̀ ṣojú lásán mọ́, kò kì í ṣe ojú lásán mọ́. Ijó wo gan ni nǹkan fẹ́ ṣẹlẹ̀ láàrin ìlú tẹ́ máa pe governor yín gangan? Ijó wo ni nǹkan máa dé bá yín láàrin ìlú tẹ́ ẹ máa pe senator yín? Torí ẹ̀yin lẹ dìbò yàn wọ́n síbẹ̀. Ìjọ wo ni nǹkan máa ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ burúkú máa ṣẹlẹ̀, tẹ́ ẹ máa pe mínísítà, títí dó orí chairperson, chair, local government chairperson or chairman? Ìjọ wo lẹ máa rántí pé councillor yín náà? Ẹ jọ̀ọ́, ẹ polúbàdàn. Ṣé Ìbàdàn ló ti ṣẹlẹ̀? Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State. Ẹ pé gbogbo ọba Ọ̀yọ́, ẹ pé gbogbo ọba Ọ̀yọ́ State. Kì í ṣe Tinubu nìkan, federal. Mo ní Yorùbá, àsìkò ti tó ta ní láti gbọ́mọ́ tinú wa, ta ní láti hùwà gẹ́gẹ́ bí ọlọ́pọlọ tọ́lọ́run pé ìwà àti èmi. Ogun tó ń ja Nàìjíríà is not about Tinubu alone. It is not about federal alone. What happened to the state? What happened to the local government? What happened to the senator, the minister and every other person? Kí ni iṣẹ́ wọn? Kí ni wọ́n gba salary lé lórí? Torí tí nǹkan bá ti ṣẹlẹ̀, ẹ kì í rántí àwọn people wọ̀nyí. But yet tó bá nídìí yín láti sọ pé wọ́n fẹ́ lọ fún second term as a governor, as a councillor, as a senator, as a minister or whatsoever, any post tó bá dìbò fún, tó wish, tó bá tó fẹ́ renew second term, third term, fourth term, fifth time, sixth time, ẹ̀yin náà ni wọ́n wá ń bá. Ẹ̀yin náà lẹ tún máa bọ́ síta pẹ̀lú orí òfò, orí burúkú tẹ wálé ayé wá kọ. Ẹ̀ form orin fún wọn, ìgbà yẹn lẹ máa forí hanra yín léèmọ̀. Ṣùgbọ́n tó bá ti di àsìkò yìí, the kind of energy tí ẹ máa ń fi sí ijó láti campaign fún politician, bí inú yín ṣe máa ń dùn, bí energy yẹn ṣe máa ń wà bẹ́ẹ̀, tẹ máa ń tú yáyá, tẹ máa ń tú yáyà, ẹ kì í lè lo the same energy fún àǹfààní ara yín. Ah, what a shame, what a shame! Ojú yín dé tí mi ó ga tó bá rí bẹ́ẹ̀. Kíwa kíwa kíwa, ẹ̀ka alẹ́ o, ẹ̀ka alẹ́, ẹ̀ka alẹ́, ẹ̀ka alẹ́, gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yípadà, kò sì ní yípadà láéláé. Yèyé Dára kò wé akéde Oòduà one, òun ni mò ń jẹ́. Ẹ káàbọ̀ sórí ètò ọmọ yín, torí àtètò àtèmi ẹ̀yin lẹni wá. Lónìí, ẹ ti rí topic tá a máa treat. Kí ló ṣẹlẹ̀ sí Ọ̀yọ́ State? Kí ni Yorùbá ń fẹ́ gan-an? Mo really fẹ́ mọ̀ nǹkan tí àwa ọmọ káàárọ̀ oòjíire, ọmọ ilẹ̀ Yorùbá, lórí situation rògbòdìyàn tó ń fìlàkà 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 fìlàkà. Kí ni nǹkan gangan gan tá a fẹ́? Ṣé a ò fẹ́ kí Tinubu continue mọ́, kó padà wálé? Tí ó bá padà wálé, tó bá ti win ẹ̀, tí ó ti tó bá ti lose second term, ṣé ta ni ká ẹ jọ? Ẹ sọ fún mi lẹ́ni eléni ni mo fẹ́ mọ èèyàn tẹ́ fẹ́ ká fún ní support, kó má dàbẹ̀ ni wípé èèyàn kò yín rúgbó. Ta lẹni náà tẹ́ fẹ́ ká fún ní support? Kí ni àwọn nǹkan tí ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin olóríire ènìyàn tí ẹ mọ nǹkan tẹ́ fẹ́? Torí majority ló kàn pariwo, eléyìí kò dá, tọ̀hún kò dá, eléyìí kò dá, igi eléyìí ò dá yọ́nà, tọ̀hún ò dá yọ́nà, gbogbo ẹ̀ ò dá, ò dá, ò dá, ò dá, ò dá, ò dá, ò dá la máa ń gbọ́. Èwo gan ló wá dá? Èwo gan ni ká ṣe? Kí la fẹ́? Ọ̀pọ̀lọpọ̀ ní ò mọ nǹkan tó fẹ́ o. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ State, irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ tí ìwà tèmi rí, tí mo play video ń sìn, ta tó máa tún replay ẹ̀ later. Ǹjẹ́ báwo ló ṣe bá ẹ? Báwo ló ṣe rí? Emmanuel Akínkúnmi, Akínkúnmi, good evening sir, you are welcome sir. Ẹ jọ̀ọ́, báwo ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣe rí lára ẹ? Kí ni one or two things tí o lè sọ nípa ìṣẹ̀lẹ̀ yẹn? Torí wọ́n ti gba Kwara báyìí, ìwọ náà tèmi ti mọ̀ ẹ̀rí pé oníkálukú náà dẹ̀ ń di ẹrù wọn tán sá kúrò. Ṣé ẹ̀yin Ọ̀yọ́ ayì sọ kinní yẹn lọ́jọ́ wo? Ṣé ẹ̀yin Ọ̀yọ́ náà ńgbà tó ti ṣí sí Ọ̀yọ́ ń sìn? Torí nǹkan tó ṣẹlẹ̀ tèmi rí bọ́ ẹ lọ, ẹ tiẹ̀ dúró náà, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká sọ tọ̀rọ̀ níbi tọ́rọ̀ wà. Wọ́n kó àwọn student ní school mẹ́ta ní ọ̀sán gangan.
Ọ̀sán gangan lọ́jọ́ Friday tí gbogbo ìgboro máa kún, because I believe that particular time, àwa mùsùlùmí òdodo a máa múra láti lọ kírun nílé kéwú. Gbogbo ìgboro máa kún ni, ọjà kún, everywhere á kún, gbogbo èrò á máa lọ wọ̀tìwọ̀tì. Tí wọ́n fi lọ ní first school, àbí ṣé inú compound kan ní gbogbo school yẹn wà? Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ bá mọ school yìí, tẹ́jọ́ mọ̀ Ọ̀yọ́, ẹ bá mi dá sí ètò yìí, bá mi share níbi tó bá ti ń gbọ́ mi, tó ti ń wò mí. Mo ní àwọn ìbéèrè kéékèèké tí gbogbo wa jọ ní láti mọ̀, because ọ̀pọ̀lọpọ̀ tó ń pè mí, àwọn ọ̀rọ̀ tó ń sọ, ó ń run everybody inú ni pé, ah, just like that. Okay, báwo ni wọ́n ṣe ṣe tó fi kúrò ní school àkọ́kọ́, tó fi move lọ sí second school, tó fi move lọ sí third school, tí kò dẹ̀ sí anybody tó raise alarm, tí ò sí ẹni ariwo kan pé ẹgbà wá àbí anything? Ẹ jọ̀ọ́, èmi náà wá ń béèrè tó ráwọn kan ń bi mí, èmi ò sí Nàìjíríà. Ẹ̀yin tẹ́ wá wà Nàìjíríà àbí tẹ́ wà l'abroad, tẹ́ mọ̀ nípa school yìí, ẹ jọ̀ọ́, ṣé school mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ti kó àwọn èèyàn yìí, ṣé inú compound kan ló wà? Because àwọn compound, school compound míì máa ń tóbi tó yẹ pé secondary school máa wà bẹ́ẹ̀, primary school máa wà bẹ́ẹ̀, even nursery. Ṣé irú ẹ̀ ni? Mi ò rí comment yín o. Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ ẹ̀dá dúró ná. Bí a ti bá rí comment, kó má dàbẹ̀ ní pé mi nìkan ni mò ń sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ mi, ẹ bá mi dá sí, kẹ́ jẹ́ kí n mọ̀ pé ẹ̀ ń gbọ́ mi. Ẹ jọ̀ọ́, àwa tájọ́ mọ̀ Ìbàdàn tá a wà ń bí, ẹ bá mi kọ síbi comment section. Tó bá dẹ̀ jẹ́ pé fẹ́ pè sórí ètò ni, ká lè mọ nǹkan gan tó rí lè ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Kò kàn ṣe pé ká kàn máa rojọ́. Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé school mẹ́tẹ̀ẹ̀ta tó ti kó àwọn ọmọ, ṣé inú compound kan náà ni wọ́n wà ní? Tí wọ́n bá sí nínú compound kan náà, báwo ni wọ́n ṣe lọ operate ní first school tí wọ́n operate successfully, tó kó àwọn ọmọ on bike ní ọ̀sán gangan, tí ò ṣe wípé bóyá wọ́n kó bus, wọ́n sáré kó wọn wíì, ẹ kó wọn sí bus, tí bus yẹn tó zoom off? Orí bike, gbogbo wa là ń rí fídíò bí wọ́n ṣe máa ń rìn. Wọ́n máa ń rìn papọ̀ ní bíi 20, 50 of them nínú ọ̀kadà, lórí ọ̀kadà tá ń gbéra wọn, wọ́n máa ń rìn papọ̀ ní tọ́jà ọ̀kadà iná máa fi ń transport gbogbo àwọn tó bá kidnap. Gbogbo fídíò yẹn la máa ń show yín from time to time, kẹ́ lè mọ̀, kẹ́ lè dá wọn mọ̀. Àti wípé nígbà tí wọ́n gun ọ̀kadà oríṣiríṣi, àbí wọ́n gun ọ̀kadà wọ àárín ìgboro ni? Àbí ṣé school tí wọ́n lọ, ṣé inú igbó ló wà ní?
Aida Ozi Temitope Mary. I'm from Ibadan. I'm working at First Baptist Church, Ogbomoso, Yawota area. Yesterday, the people of the young people came to our school and we are being kidnapped, both the teachers and the children. We are all here. We need help from the federal government and the state government, both the church, First Baptist Church, Yawata, and the community. We need your help so that these people will release us. Please help us. Please help us. We need help from our president. We need help from our president. Tinubu, please help us, our state government. Engineer Seyi Makinde, please, and both the Nigerian Christians, please help us. Please, please help us. The children are crying, so they will waste help. Please.
Yes, exactly, Stella. Wọ́n ní in fact, wọ́n fi yé wa pé àwọn lè operate anywhere and it is very ridiculous at any time. Ìgbà tí wọ́n ti wọlé lọ́sàn-án gangan nísìnyí, tí wọ́n ti wọlé successfully, tí ò dẹ̀ sí anybody tó yẹ̀ wọ́n lọ́wọ́ wò, tí wọ́n rẹ́yọ èèyàn kan mú sílẹ̀ nínú wọn, definitely gbogbo the rest of Yorùbá land like Ogun State, Ekiti, Ondo, gbogbo ibi tó ti ń lọ tẹ́lẹ̀, bí ó ṣe máa máa lọ at any time ní ká máa expect wípé wọ́n á kó àwọn ọmọ yín, both the primary school and secondary school ni wọ́n á kó lọ at any time. Nǹkan tí mo fẹ́ kó mọ̀ nìyẹn, because ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ yìí tí everybody dẹ̀ dákẹ́ mẹ́mẹ́mẹ́, ó ṣe ní láàánú. It's a very powerful message. Màámi Ajétọ́mọ bí, ẹ̀ka alẹ́ máa, ẹ̀ka bọ̀ sórí ètò. My mommy, love you ma. Màámi, ẹ ṣé gan ni o. Thank you for celebrating my grandma. Ẹ ṣeun, gbogbo lẹ bá mi dún.
Àní mummy, mummy wa ò kéré, ajá Stainless. Àní mummy, mummy wa ò kéré, ká ké sí lùgbà kínní, á dáhùn lùgbà méje. Àní mummy, ọmọ jayéjayé o, Alájà Stainless wí bẹ́ẹ̀.
Wọ́n ti ká ṣoríire òwe tọmọtọmọ wíkẹ́. Alájà Stainless ṣoríire òwe. Àní mọ̀mí ìmọ̀mí wa ò kéré kéré, àní mọ̀mí ìmọ̀mí wa ò kéré, káàké sí lùgbà kínní, á dáhùn lùgbà méje. Àní mọ̀mí ọmọ jayéjayé o, ajá Stainless wíbẹ̀ ìwọ tí ká ṣoríire òwe wíbẹ̀ èmi tí ká ṣoríire o. Mo tún dé bí mo ṣe dé lónìí o. Ibi aláyọ̀ bá ti yí ọ̀nà tí aré mi lánàá pé ibi ọba ti ń ṣe ìyàwó fọ́mọ kan, tí ń ṣe bá di àgbà kan, tí ń ṣe tọmọdé kan, tí ń gbéyàwó fọ́mọ kan, tí ń ṣòkú àgbàlagbà bíi 300 years, 400 years lọ tí aré mi lánàá pé o. Èmi ọmọ lókè ló mọ̀kè eégún, ọmọ gòkè kí mi yáfọ náà òkè sọ̀rọ̀ àdọ́ta òkè kọ́ máa láyé tì ní ogún. Mo tún dé o. Èyí rí arùn bí àkún, èyí mi rùn bí sẹ̀kí ìlẹ̀kẹ̀. Yèyé Dára talk show, Yèyé Dára ọmọlúàbí, èyí rẹ̀ Alájà Stainless aláyèrè onínúure ẹ ṣe birthday lónìí. Ìbámi wish rẹ̀ happy birthday o. Ọdọọdún náà rórógbó, ọdọọdún náà róbì, ọdún ní ìjọkọ mọ́rí pèrèkún, ọdọọdún náà kólá o. Mo ti rí Alájà Stainless lọ́dún, màá tún rí lọ́dún kẹ́bọ̀, màá rí ọ ní gbogbo ọdún ni màá rí ọ o. Alájà Stainless àríkéwúyọ̀ wọn ni kéwú ni wọ́n fi wọlé, kéwú ni wọ́n fi wọlé ilé ológo, ilé aláyọ̀, kéwú ni wọ́n fi wọlé. Alájà Stainless, kéwú ni wọ́n fi wọlé. Ẹ bá mi ké, kéwú ni wọ́n fi wọlé ilé alágọ̀, ilé aláyọ̀, kéwú ni mo fi wọlé. Ìbámi kí Alájà Stainless o. Yèyé Dára talk show, ọmọlúàbí, ọmọ rẹ rùn bí àkún ikí mi akí ọkọ agbọ́ dáadáa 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 pé ọtí sọdún o. Wàá tún ṣe tẹ̀rẹ̀ míì nínú owó, ọmọ, àlàáfíà, àìkú baálé ọ̀rọ̀ o. Ó ní gbọ́jọ́ lọ́jọ́ lọ àfọ́rẹ́ agbóko tó wọ́ o. Wàá fọ́ páwú, wàá fìrìgì jòbì lórúkọ Olódùmarè. Ó ní dààmú, ó ní gbọ́jọ́ lọ́jọ́ lọ, gbogbo ọmọ rẹ pátá lọ ajẹ́rẹ́ o. Ìdára ikí mi akí ọ, kí mi akí ọkọ agbọ́ alájà mi. Mo ti rí ẹ lọ́dún o, àtúrẹ́ lọ́dún tó ń bọ̀. Long, long, long life and prosperity to you. Hip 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 hooray! Alájà Stainless, I love you.
Thank you, mami. Thank you, ma. I appreciate you. I appreciate gan ni, mami. Màmí Rónkẹ́ Ajétọ́mọ wípé mi yá jayé ò ṣe mí mọ́ yà sáré débi ayọ̀ orílẹ̀ mọ́ ohun ẹ̀dá lè orílẹ̀ mọ́ ohun ẹ̀dá lè ṣe. Wúrà mi ṣáàlà ni ìyẹn ọmọ mi ṣe kọ́lé bẹ́ẹ̀. Ẹ ṣeun gan ni. Gẹ́gẹ́ bá ṣe ń sọ lọ, ẹ̀yin èèyàn mi, kíní yìí ó ní agbára. Báwo ni àwọn Fúlàní ṣe wọ Ọ̀yọ́ State ní ọ̀sán? Ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sí kinní. Mo sì ń jókòó, mo sì ń wò ó. I don't get. Báwo ni àwọn Fúlàní, ẹ jọ̀ọ́, ṣé wọ́n ṣe bí ọ̀kadà ní gbogbo wa mọ̀ wípé wọ́n máa ń gbé tán fi máa ń kó àwọn èèyàn tí wọ́n bá fẹ́ lọ kó àwọn multitude people bẹ́ẹ̀ yẹn? Ṣé bọ́kadà ni tí wọ́n bá ṣe wípé bóyá wọ́n ń rob ní express tí wọ́n á dá bọ́ọ̀sì dúró, tá kó wọn wọnú igbó lọ, táwọn máa má ṣe wọn lọ. Ṣùgbọ́n tó bá jẹ́ tó ní school day, so far so good, tá a rí gbogbo àwọn fídíò tó ń ṣẹlẹ̀ ní northern part àti wo àtẹ̀mí, ẹ má ṣe bẹ́ẹ̀ ni wípé mi nìkan ni nàá, gbogbo wa la jọ ń rí, àbí mo parọ́ ni? A máa ń rí wọn lórí bike in multitude náà dẹ̀ máa pọ̀, kì í ṣe pé yọkan wọ́n máa tò tẹ̀léra wọn ní. Ẹ̀yìn gan tó bá wọ ìlú, ìdírẹ́sì wọn gan lórí ọ̀kadà àti bí gbogbo wọn ṣe ń lọ, wàá mọ̀ wípé ìmọ̀ wọlé. These people are strange. Does that mean wípé nígbà tí wọ́n ya wọ Ọ̀yọ́ State, tí wọ́n lọ sí àwọn schools yẹn láti lọ ṣe kínní, títì kan ni wọ́n gbà ní? Ṣé wọ́n dọ̀fẹ́ wọnú compound ni pẹ̀lú ọ̀kadà ni? Ṣé ìgbà tí wọ́n lọ, aráàlú ò rí traces wípé irú àwọn ọlọ́kadà wo lélẹ̀? Mo wá mọ ẹ̀yin èèyàn mi bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nígbà míì. Ṣé bá máa ń rí tí mọ́tò bá ní accident, tí accident bá ṣẹlẹ̀ ní Nàìjíríà bẹ́ẹ̀, èyí tó yẹ kí gbogbo yín kẹ́ rally round, àìmọye àwọn accident tó ṣẹlẹ̀ tó jẹ́ pé tẹ́ bá ṣe débẹ̀, bó jẹ́ first aid lẹ fún àbẹ́ tètè pakuru mẹ́ni yẹn, tẹ́ tètè pé àwọn àbí kẹ́ tètè rush ẹ̀ lọ àbí nǹkan kan, ẹ̀ẹ́ rí wípé ẹni yẹn ó lè survive. Ṣùgbọ́n ó ṣe ni láàánú wípé tí accident bá ṣẹlẹ̀, tí àwọn èèyàn bá débẹ̀, kí lẹ rí táwọn èèyàn máa ṣe? Kí má tí sọ̀rọ̀. Tí accident bá ṣẹlẹ̀ ní Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ níbi comment section, kí ni ẹ máa ń rí tí àwọn èèyàn máa ń ṣe tán bá wà ńbẹ̀, tán rí pé accident ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ níbi comment section, kí lẹ máa ń rí tán máa ń ṣe?
Ẹ̀yin tí ọ̀rọ̀ mi bá yé, kó má dàbí ẹni wípé mò ń parọ́. Àbí èmi nìkan ni mo wà lórí ètò ni? Èmi ò kí ń like pé kí n máa sọ̀rọ̀ kó jẹ́ èmi nìkan ni mò ń sọ̀rọ̀. Mo fẹ́ ká jọ máa communicate kí lè mọ̀ ipa jọ wọ on the same page. Tí accident bá ṣẹlẹ̀ nù Nàìjíríà, gbogbo wa la rí bó ṣe máa ń behave. Ẹ jọ̀ọ́, kí ni ó máa ń ṣẹlẹ̀ tí ìwà tèmi máa ń rí tàkì ń like fídíò? Atọ́lóye Ọ̀gbàrà, God bless you. At least àárẹ̀yọ èèyàn kan tó wà pẹ̀lú wa online. Fídíò la máa rí èèyàn tó l'accident tó yẹ kí wọ́n wá bó ṣe máa rally round ẹ̀ láti protect ẹ̀mí ẹ̀, láti tètè ṣe àánú fún. Fídíò, oníkálukú máa yọ fóònù báyìí ni wọ́n á máa record, wọ́n á máa gbọ́ even gan èyí tó ń sọ yẹn, nǹkan tó ṣẹlẹ̀, èyí tó bá tún máa record tó yẹ kó ṣàlàyé bí nǹkan ṣe ṣẹlẹ̀ ńbẹ̀, ránran ló máa máa wí. Wọ́n á máa gbọ́, wọ́n á gbé kámẹ́rà dá, á gbé fóònù dání bẹ́ẹ̀, wọ́n á máa gbọ́ ó máa ṣe o, ẹ wojú ẹ, ẹ wo apá ẹ. Èèyàn tó l'accident tó yẹ kó support kó survive, ó ń record lọ́ntì ẹnìyẹn o, ẹnìyẹn dẹ̀ lie down síbẹ̀, ó dẹ̀ ṣe mí o, ó ṣe mí. Ẹ máa rí wọn, wọ́n á máa sọ̀rọ̀, máa wá máa wò pé ẹjọ́, ṣé wọ́n ti ra iye àwọn èèyàn nínú nílẹ̀ Yorùbá ni, àbí kò ń ṣàwọn èèyàn làwọn eléyìí mọ́ ni? Ṣé zombie ni wọ́n ni? Torí ọ̀rọ̀ yín ò yé mi. Ní 26th century tí gbogbo ọpọlọ ń jà rìnrìn, tí gbogbo àgbáyé ń jí, iṣẹ́ ló dé pé nǹkan ti ra iye àwọn èèyàn wa bó ṣe máa ń ṣe ń gbà míì. Kí ló ń ṣẹlẹ̀ sí ìran kóòtù, ìran ọmọ Yorùbá? Mo yìí ń tún sọ, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Ṣé ọ̀kadà tó wọlé tó wá kó àwọn ọmọ ní school, ṣé ògì wọ́n disappear abracadabra, hi hi hi, wọ́n kàn ya ọkọ̀ dédé reappear ní inú compound school yẹn ni? Kì í ṣe pé wọ́n gbé ọ̀kadà ni wọ ìlú, àbí ṣé bọ́ọ̀sì náà gbé wọlé ni? Ibo ni wọ́n gbà? Ṣé ojú títì inú Ọ̀yọ́ náà gbà wọnú school yẹn? Ìgbà tí wọ́n operate tán wọnú the first school tí wọ́n kó student, kí ló ṣẹlẹ̀ nígbà tí wọ́n jáde ńbẹ̀? Àwọn tó wà, àwọn tíṣà àti everybody tó wà ní first school tó ti lọ kó àwọn student, kí ló dé tán pariwo? Kí ló dé tán ọ̀pọ̀lọpàá? Kí ló dé tán pariwo sáràlú? Ṣé school yẹn wà ní igbó kìjikìji ni? Ìgbà tí wọ́n máa lọ sí second school, kí ló ṣẹlẹ̀? Ibo ni wọ́n gbà tó tún kúrò ní second school tí wọ́n fi lọ sí third one, tí wọ́n fi kó gbogbo student enough tí wọ́n lè kó? Ẹjọ́, ṣé inú the same compound, ṣé compound ẹyọ kan ní gbogbo school mẹ́tẹ̀ẹ̀ta tán ti kó àwọn ọmọ lọ ni? Ẹ bá mi dá sí i. Mo nídìí èèyàn tó lè bá mi dárùn kinní yẹn because ó ń yí, ó fẹ́ máa tọ̀nà orí mi. Mo rí lè fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn gangan. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ló ṣẹlẹ̀? Bàbá wa látà, I greet you too. Mo kí yín, ẹ̀yin tèmi. Àwa tá a bá fẹ́ darapọ̀ mọ́ lórí TikTok, ẹ darapọ̀ mọ́ mi, àti wà ń bẹ̀. Mo kí yín, kí yín, kí yín, mo kí yín o. Ẹ káàbọ̀, ẹ̀yin tèmi lórí TikTok. Ẹ kalẹ́, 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 kalẹ́. Happy Sunday. Ọlọ́run ní fẹlẹ́ ìṣàṣemọ́fẹ́yìn àtèmi, gbogbo àwa mùsùlùmí òdodo, a kú múra sílẹ̀ ọdún iléyá tó ń bọ̀, àbáwáláyọ̀ àtàláfíà. Ẹ jọ̀ọ́, ṣé inú the same compound ní school wà? Even ní comment section, àrí any idea. Does that mean pé gbogbo àwa tá wà ń bí àti ẹ̀ anybody tó súnmọ́ wa, tó jìnnà sí wa, àbí vital information, àwa tá jọmọ Ìbàdàn tá dẹ̀ mọ bí tí school yìí wà, does that mean we can't talk? Ẹ má yà àwọn èèyàn ní wèrè náà. Kí ló ṣẹlẹ̀ gangan bẹ́ẹ̀ yẹn? Báwo ni wọ́n ṣe kó wọn? How? Ṣé wọ́n dis No, now, not you now. Ifáṣakin, báwo? Níbo? Báwo ni? Ṣé ọ̀kadà ni wọ́n gbé wá ni? Ṣé, hey God, tí àbárí ìkọsọsí, má gbàgbé lórí ọ̀rọ̀ ti Ọ̀yọ́ State. I switch sí topic mi because ó wà, ó ti ó irritate me kind of. Mi ò get nǹkan tó ṣẹlẹ̀ láàrin yẹn. I don't understand anymore. Ẹ kálẹ́ o.
Hello ma.
Ẹ kálẹ́ sà, ma.
Ẹ kalẹ́ ma o.
Yes.
Ẹ kú ètò.
Yes ma.
Lágbára Jésù, ẹ ní tẹnugbó bí ọwọ́ o.
Àmín Jésù ma.
In fact, this is my first time of calling on your show.
Thank you. Thank you ma.
So this very issue tá n treat lálẹ́ yìí, mo ń gbọ́ ní orí interview kan táwọn lára àwọn tí wọ́n wà lọ́dọ̀ àwọn bandits yẹn tí wọ́n sọ pé 8 o'clock láàárọ̀ yìí ni wọ́n wọlé wá. In fact, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ first period, òun ni wọ́n wọlé dé. Wọ́n ní bọ́ ṣe wọlé dé, àwọn ti rò pé àwọn army, pé àwọn ti rò lọ́kàn àwọn pé àwọn ènìyàn tiẹ̀ máa safeguard àwọn.
All of a sudden, àwọn kan bẹ̀rẹ̀ sí máa gbọ́ ìbọn from nowhere, from nowhere. So bí gbogbo wọn ṣe bẹ̀rẹ̀ sí máa bẹ̀rù, the next thing ni woman tí wọ́n kọ́kọ́ wọ class ẹ̀ gan, ó sọ̀rọ̀. Ó ní wọ́n bá òun tó ń gbé ìkan lára àwọn ọmọ kíláàsì dání. Àwọn ọmọ kéékèèké ni wọ́n kó, àwọn ọmọ kéékèèké. So around 8 a.m. láàárọ̀ ni wọ́n ti dé ibẹ̀. In fact, wọ́n ní man kan fi bike gbé àwọn ọmọ tiẹ̀ wá sí school. Bó ṣe rí wọn báyìí tó turn back báyìí, wọ́n fún níbọn ni wọ́n dẹ̀ pa bike ẹ̀gbọ́n pẹ̀lú ìkan tó fi kó àwọn ọmọ yẹn jáde lọ. Along the road dán bó ṣe ń lọ, wọ́n tún rí another bike. According to what those people said, wọ́n tún rí another bike, wọ́n tún gbé yẹn náà, wọ́n tún lò láti fi kó àwọn ọmọ yẹn jáde. Ìmọ̀ bí ìlú ṣe dà báyìí o.
Ẹ jọ̀ọ́ mà, ìjẹ́ ẹ gbọ́ nínú interview wọn yẹn, ṣé inú compound kan náà ni gbogbo school mẹ́tẹ̀ẹ̀ta yẹn wà ní?
According to what they said, compound kan, primary school wà bẹ́ẹ̀, secondary school wà bẹ́ẹ̀.
Good.
Then wọ́n ní private school méjì, àbí private school kan, public school méjì ni wọ́n ti ṣe iṣẹ́ yẹn.
Ṣé school mẹ́tẹ̀ẹ̀ta yẹn, inú compound kan ni wọ́n wà?
Inú compound kọ̀ọ̀kan. Ìgbà tó kúrò níbẹ̀ yẹn náà gba ibòmíì lọ.
Ok, ìgbà tí wọ́n kúrò.
So the same local government ni, Oríire local government ni.
I know, yes ma, bẹ́ẹ̀ ni ma. Ìgbà tí wọ́n kọ́kọ́ operate ní the first one, tí wọ́n ṣe nǹkan tó máa ṣe, tí wọ́n lọ, nígbà tó jáde ńbẹ̀, ẹ jọ̀ọ́, tó fi lọ sí another place, kí ni àwọn ibi tó ti kọ́kọ́ lọ operate yẹn, gbogbo àwọn tíṣà tó ti wà ń bẹ̀ àti everybody tó ti wà wẹ̀, ìgbésẹ̀ wo ni wọ́n gbé láti tètè alert àwọn others àtàràlù àbí anybody?
Ìyẹn là wá mọ̀, torí wọn ò sọ̀rọ̀ nípa gbogbo yẹn. But èmi ẹ̀sìn, even àwọn aráàlú wa lára ń sọ wípé ìgbà tí oníkálukú wọn ti wà nílé, wọn ti kọ́ ọmọdé school, ọlọ́ọ̀bẹ sọ ni lọ́wọ́ kàn ń gbọ́ gbàgbàgbà ìbọn everywhere. Ìgbà tó lè máa fi gbọ́ pé kọ́ lọ sí school, ti rí pé wọ́n ti kọ́ àwọn ọmọ wọn lọ. So èmi fún ara mi, mo wà within myself, kí lẹ́yìn wá ń ṣe ìgbà tí nǹkan ti ṣẹlẹ̀ ní school àkọ́kọ́ tẹ́ ẹ̀ tètè pariwo sí other schools, tó fi di pé wọ́n ti lọ sí school méjì again?
Ẹ jọ̀ọ́.
At least kò ń ṣe the same time.
That is one question, sir. That is one. Another question, another one lélẹ́yìí mà, ẹ má bínú mà.
Yes ma.
Ṣé wọ́n fi ẹsẹ̀ rìn wá ni tán gbé mọ́tò wá, àbí orí bike náà gùn wá tán fi kó wọn lọ?
In fact, wọn ò sọ gbogbo bọ́n ṣe dé ibẹ̀ yẹn la nínú interview yẹn, but according to woman tí wọ́n kọ́kọ́ wọ class ẹ̀ yẹn, ó ní àwọn kọ̀ rí wọn tán dé lójijì ni.
Ìgbà tó ń kó ọmọ lọ́jọ́, ẹ má bínú mà.
School compound.
Ọmọbìnrin, obìnrin tó sọ̀rọ̀ yẹn.
School compound yẹn.
Obìnrin tó sọ̀rọ̀ yẹn mà, ìgbà tó ní wọ́n kàn déédéé wọ compound, ìgbà tó kó àwọn ọmọ, ṣé wọ́n má ṣì wọn lọ pẹ̀lẹ́sẹ̀ ní àbókó wọn wọnú bọ́ọ̀sì ló sọ, àbí ó kó wọn gọ̀kadà?
According to bó ṣe sọ, kíláàsì ni wọ́n ti pa. Ó ní bó ṣe dé báyìí, wọ́n ṣe bẹ̀rẹ̀ ọmọ ọwọ́ òun gan lọ́kọ́kọ́ gbà, tóun bẹ̀ wọ́n, tóun bẹ̀ wọ́n, òun náà ọmọ òun náà. So ibi tó ti ń bẹ̀ wọ́n ló ti wá, wọ́n wá release òun pé kóun padà, wọ́n fi kó gbogbo àwọn ọmọ yẹn lọ.
Ṣé wọ́n fẹsẹ̀ rìn lọ ni? Wọ́n kó wọn fẹsẹ̀ rìn kúrò láàrin ìlú má ṣì lọ síbo, àbí wọ́n gun ọ̀kadà kúrò nílùú?
The only thing tó sọ ni pé parent tó fi bike gbé ọmọ ẹ̀ wá sí school gan, wọ́n yìnbọn fún parent yẹn, wọ́n gbé bike yẹn. So automatically, bóyá wọ́n ti park mọ́tò wọn sí ibì kan tó wá rìn wọ́n because.
So ibo ni gbogbo everybody wà ní ìgbà tó fi operate about two schools, tí wọ́n dẹ̀ kó àwọn ọmọ tó rí tán kó wọn lọ? Because kò séèyàn tó máa rí terrorist tí ò ní mọ̀ ìmúra wọn gan, ó hàn, èèyàn á mọ̀ wípé àwọn eléyìí ò ṣe normal people, pẹ̀lú gbogbo àròyé àti fídíò tá ti ń ṣò bó ṣe máa ń múra.
According to bí woman yẹn ṣe sọ, ó ní bó ṣe múra, wọ́n múra bí army wá bá wọn ní school. Àwọn kan gba alára wọ aṣọ black, ọkọ̀ wo jersey singlet, jersey black ó ní wọ́n wọ̀ tó fi dé ní school. Pé ìgbà táwọn rí wọn, àwọn ó wá múra in form of army gangan làwọn fi rò wípé bóyá àwọn èèyàn tí. Meanwhile, àwọn kan sọ wípé bí wọ́n ṣe ti wọ inú ó kù díẹ̀ kan dé àwọn schools yẹn náà ti bẹ̀rẹ̀ sí ní yin ìbọn lára, because àwọn tí wọ́n interview kì í ṣèyàn méjì, kò ń ṣèyàn mẹ́ta nínú interview yẹn, even kò ń ṣèyàn mẹ́rin. Ẹni tó ní ọmọ méjì nínú wọn sọ̀rọ̀, ẹni tó ní ọmọ ẹyọ kan, ẹni tó jẹ́ pé obìnrin kan, ọkùnrin kan lọ́mọ títí ẹ̀ tí wọ́n kó lọ, ẹni tó jẹ́ pé wọ́n kó ọmọ ẹ̀ méjì kan escape, ó wà nínú wọn. And gbogbo age àwọn ọmọ yìí, age range gbogbo wọn is 8 years old. Kò sí ọmọ 10 years lára wọn, kò sí ọmọ 10 years.
Ṣe rí àwọn tó grant interview, I believe pé there is something going on tí ó yẹ kí gbogbo aráàlú mọ̀. Ọ̀rọ̀ yìí ò normal mọ́.
Exactly.
It is not normal. Definitely insider wà nínú iṣẹ́ yẹn. Insider wà nínú iṣẹ́ yẹn. Wọ́n kó àwọn ọmọ kékeré.